Hello everybody, welcome back to Yoruba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. Lórí cancel culture tó ń ṣe fún Burna Boy lọ́wọ́lọ́wọ́, in case ẹ̀yin ò bá mọ̀, tó Burna Boy wọ́n sabotage ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣé rí, this is the problem we Africans we have. We always feel too big. A máa ń gbàgbé ibi tá a ti kúrò àbí who we are. Some years back, Burna Boy, you were running after Davido's car ni o. Ìgbà tọ́lọ́run wá gbógo fọlẹ̀, ó ti wá gbàgbé pé you being successful is not you o, it's the people that made you successful. Ṣe rí issue tó ṣẹlẹ̀ láàrin Burna Boy àti àwọn couple yẹn? Ok, Burna Boy ń perform, àwọn couple yẹn ń sùn. Iwájú náà jókòó sí o. Ṣe mọ̀ pé ticket àwọn tó bá wà níwájú, VVIP ni wọ́n. Àwọn couple yẹn ń sùn. Burna Boy ó dẹ̀ sọ pé kán lé wọn jáde, pé tóun bá jáde, wọn ò ní kọrin mọ́. Àwọn couple yẹn jáde. Ẹ jọ, inú code wo ló wà tó jẹ́ pé èèyàn ò lè sùn concert? O ò mọ nǹkan táwọn couple yẹn ṣe mọ́jú kán tó wà ń bẹ̀ yẹn. Àwọn ẹlòmíì, from one state to another, wọ́n á book hotel. Ẹlòmíì máa drive down just because of the love they have for you. Kì í ṣe ticket money nìkan o, flight fee, hotel, you ti understand, feeding for them to be able to come to the concert just because they love you. Èmi ò, ẹ̀yin ni mo rí blame, because kí ló fẹ́ kọ? Ṣó fẹ́ kọ orin tó táyé mi máa fi yí padà ni, àbó fẹ́ gbé Jésù wá? Orin tá a ti gbọ́ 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 lórí kinní náà náà fẹ́ wá kọ. Kò dẹ̀ sí nǹkan tó ń ṣe ń concert tó ò ní rí online. Gbogbo ẹ̀ náà náà tún máa play fún ẹ lórí YouTube tó bá débẹ̀. Ìgbéraga ni Nigerians abàjẹ́ kinní yẹn, ìgbéraga ni. Apologize. Àwọn òyìnbó ò mà kì í ṣe àwọn aláwọ̀ dúdú. Ẹ wo concert tó ṣe, empty chair, empty, empty chair na water. Eléyìí tó ṣiṣẹ́ lánàá, empty chair. Wọ́n ti ń sabotage wèrè nìyẹn. Empty chair. Ìyá ẹ̀ Bọ́sẹ̀dé, ṣé kò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Ìyá ẹ̀ manager ẹ̀, òun sọ òun lagídí bíi pé kò lè affect ẹ̀. My dear, ara ẹ ló ti máa mọ̀ ṣe bó lóye gross profit tó yẹ kó o make at the end of the show. Tó o bá make ẹ̀ nǹkan. And one thing about this country ni pé kì í ṣe tí low ticket sales nìkan náà máa make sure pé wọ́n mess, wọ́n máa make sure pé wọ́n mess pẹ̀lú instrumental ẹ̀ náà, wọ́n máa make sure pé wọ́n mess pẹ̀lú ẹ̀ mentally ní ìlú tá a wà yìí. Everything that's supposed to go wrong will go wrong just because they want to teach you a lesson. Kí ló máa ń ṣe yín ná? Ẹ́ odò tó bá ti gbàgbé orísun ẹ̀, máa ń gbẹ dànù. Ṣẹ́rí, this is why I always love Davido. Davido kì í ṣe onígbéraga. Tí fan ọjọ́ tí fan jump on stage níwájú Burna Boy, ṣe ló ń fi boot òfo ẹ̀yẹn tó fi ń kick orí ẹ̀. Fẹlá gan ò ṣe tó tó yẹn. Wọ́n gbọ́rin òun náà, remix of orin Fẹlá ni allegedly. Fẹlá gan ò ṣe tó tó yẹn tó ń kick èèyàn lórí. Àwọn ọmọ àìjọbẹ̀rí tó ń jábẹ́ àyà ẹ̀. If somebody jump on Davido stage, Davido will hug the person. Á dẹ̀ máa bẹ́ nìyẹn kọrin. Who are you to say that a couple inú code wo ló wà tó jẹ́ pé yẹn ò lè sùn? You don't know what these people go through before they can get to that concert. Ẹ̀yin dẹ̀ rí ẹ̀ kì í tètè. The last time I went to one concert like that, if you see how many hours we use, ojú ẹ̀ mo sọ pé lájẹ́ mi kò sí nǹkan tí mo fẹ́ lọ ṣe ń bẹ̀ kó lórin tó dé. The hours people spend before they even begin the concert is more than the hours. How many minutes ni wọ́n fẹ́ fi kọrin? Ṣebí you are just coming from hotel gbúrúgbà to stage ni. These people will drive, will fly, will be there hours so that they can be able to stay in front. You don't even know what it takes for somebody to say they are your fan. Ó dáa bó ṣe ń jẹ sabotage, ó dáa bó ṣe ń cancel ẹ̀yìn. Ìyẹn ló máa jẹ́ ká àwọn tó kù láàrin yín kó gbọ́n. Ẹ wo Kiss Daniel náà, kóra jókòó sínú studio ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ kó máa release orin, because every time they bring Kiss Daniel for any kini, something was wrong with him ni. Ẹ wo bó ṣe lọ dójú tì wá ní African country yẹn, tó sọ pé yẹn torí pé plane ò gbaṣọ òun wá, òun ò lè jó. Ṣó jẹ́ Michael Jackson ni? Tábà sọ pé aṣọ ló fi ń jó, tó bá gbé aṣọ ẹ wá, o ò lè wọṣọ míì ni. How many minutes náà sáré máa bẹ? In fact, sọ fún pa kó gbọ́ṣọ sí ẹ lọ́rùn. In fact, fi boxers gan ṣe concert yẹn, people will listen. Ìwọ ohun ẹ náà fẹ́ gbọ́, ìwọ náà fẹ́ rí, kì í ṣaṣọ tó wọ̀ sọ́run. Kí ló kàn wọ́n pẹ̀lú gbogbo yẹn? You now do you know what it takes to even organize a concert? The government has to be aware because they will provide security. Ambulance have to be there 24/7 in case of emergency.
Eh? Everything has to be organized so that nothing can go wrong. Ẹ wo ti Travis Scott tó ṣẹlẹ̀ ń jọ sí, táwọn èèyàn kú lọ rẹ́rẹ́rẹ́. They will not want the reputation of that thing. People have to protect their citizen. At the end of the day, people are risking their lives and everything, bringing out their money to support your failed career. Ìgbéraga ló máa ń ṣáájú ìparun. I hate kéèyàn máa ṣègbéraga òṣì. That is it. This could have been done in a better way. Number one, when somebody is sleeping, àwọn méjèèjì ń sùn. Dájúdájú, ṣé mọ̀ pé àwọn kọ́kọ́ wà tó jẹ́ pé we cannot have control all over. Oorun is one thing. Èèyàn tó bá ń drive truck lásán, tóorun bá ń kùn, ṣe bó máa park ní tó máa sùn. Èèyàn tó ń wa mọ́tò lásán, tóorun bá kùn, ó máa park ní ó máa sùn. Driver nìyẹn. You cannot control sleep. Kì í ṣe pé wọ́n kọ̀ sí, wọ́n constitute nuisance àbí wọ́n disorganize show. They were sleeping because the body needs it. You cannot tell your body when you ṣe èèyàn, ah ah, wọ́n ní oorun ló ń gba tọwọ́ ọmọdé. Sleep is not something involuntary action ni that you can take. It doesn't care. Ẹ máa gbọ́dọ̀ pé àwọn kan lè sùn lórí wáyà. It doesn't care anything ní ibi tó bá ká ẹ mọ́ ni ó máa sùn, ó máa gbàgbé sùn lọ síbẹ̀ ni. Tó bá ń jẹun lọ́wọ́ gan, tóorun máa ń kún ẹ̀, wàá sùn lọ ni, ò ní jẹ oúnjẹ yẹn tán. Jẹ́ a máa train àwọn ọmọ wa dáadáa. Ìgbà tó dẹ̀ ti rí pé àwọn couple yẹn sùn yẹn, ó lè jí wọn, kó dẹ̀ gbé wọn wá sórí stage, kó dẹ̀ àwékì wọn, kó fi ṣeré, kó fi ṣẹ̀fẹ̀, kẹ̀dọ̀jọ ṣeré, kó dẹ̀ padà sáyé wọn. O lè sọ pé àwọn crew pé kán jí wọn. O lè mú wọn wá sórí stage to even become more friendly with them. O lè bú ṣe understand kásì wọ́n sọ pé òkè o ti gbé ìgbéraga sí o ti lé wọn jáde. You can apologize. Nǹkan tó America dẹ̀ need nìyẹn. If you know you did something, o ti fuck up, o ti fuck up, bóyá ẹ má bínú, I was just annoyed. You just give one flimsy excuse. That is it. People move on. But wọ́n á sọ pé o jẹ́ anybody ní explanation. Wo ticket sale ẹ, tó bá rí bó ṣe ń sabotage ẹ, ó yẹ kó o káwọ́ lérí ni. Kó má yẹ pé the last tó bá rí bó ṣe, you see how many people that are missing in that hall, in that kini, that concert. Wo gbogbo empty seat, bí gbogbo ẹ ṣe ṣòfò lọ, empty seat. Who are you nílùú yìí? Ta ni ẹ? Ta ni mummy ẹ? Ah, ta ni mummy ẹ nílùú yìí? Wọn ọ̀rọ̀ yàrá jẹ́ anybody ń ṣe. Ìlú yóò mà kì í ṣe Nàìjà tó jẹ́ pé ẹ máa ṣe nǹkan tó bá wù yín. Ẹ̀yin ọmọ Nàìjà yẹn náà ni ẹ máa kígbe gọ́ọ̀mẹ̀ntì, gọ́ọ̀mẹ̀ntì. Ẹ̀yin wèrè náà lẹ́ ń bójú wa jẹ́ ń tà. Beyonce ṣe concert tiẹ̀, gbogbo wa lálọ́, kò sí wàhálà, kò sí anything. Ó perform, kò lé anybody jáde. Tó bá ti di Nàìjíríà, ó máa ń dá yàtọ̀ ni. Ẹ ṣáà máa wá wèrè kan, wèrè ṣáà máa ṣe yín ni, ṣáà máa bójú wa jẹ́ ni, máa kígbe Nigerian government ní tí nǹkan ń ṣe. Ah, speaking of that, ibi tó bá wù ní kó bá yára ẹ̀ dé o, because the way all these òyìnbó people, the way they were, àwọn dẹ̀ rèé, wọ́n dàbí Fúlàní ni. Go ni wọ́n gbọ́, wọn gbọ́ come. Tó bá sọ pé wọ́n ò ní ṣe nǹkan, wọn ò ní ṣe é nìyẹn. Go náà gbọ́, wọn gbọ́ come. Àwọn state kan wà tó máa wọ bẹ̀ tó jẹ́ pé ò ní rí nǹkan kan mú bọ̀. Ẹ̀yin èèyàn mi, with that being said, ẹ jẹ́ a lọ sórí case Naira Marley. Ọ̀rọ̀ Auto Bola la fẹ́ sọ o, tá ti bẹ̀rẹ̀ gbá Ọlọ́run. Ẹ jẹ́ a lọ sórí case Naira Marley àti Zinoleesky. Ṣe nígbà tí àwọn kọ́kọ́ wà, èmi ò kí ń gbé because Ọlọ́run fún wa lọ́pọlọ jura wa lọ. Ìgbà tí mo rí post Zinoleesky yẹn lánàá àbí ìjẹta, ìgbà ló ti bẹ̀rẹ̀ sí ní trend, ó kọ̀ pò ṣe ni, because ó yẹ kẹ́ ẹ̀ mọ àwọn people wọ̀nyí by now. Nǹkan tí ò ti jẹ́ kí Zino lọ nígbà tí Mohbad, kò sí nǹkan tó lè jẹ́ kí Zino lọ mọ́. Wọ́n fẹ́ ẹ tún ti dákẹ́ orúkọ wọn díẹ̀. They wanted the attention. I think they released a music song and they wanted it to trend. Wọ́n fẹ́ trend ní now. Ṣé Zino lè fi Naira Marley ilẹ̀? Ìgbà tó yẹ kó ti fi ilẹ̀, kò fi ilẹ̀ ní gbogbo ìgbà tójú ogun le. He was there with him. Ṣe rò pé Zino lè fi Naira Marley ilẹ̀? Mohbad tó dán wò gan, ẹ̀rí tó dán tán. Ṣe rò pé ó lè fi Naira Marley ilẹ̀ ni? Mohbad tó dán wò ń gbà yẹn, ẹ ṣáà rí nǹkan tó ń ṣe fún Mohbad. Zino dẹ̀ ti mọ̀, Naira Marley adẹ̀ ti tún yọ tight game ẹ̀ sìn. Bó ṣe gbogbo wọn ṣe wà yẹn lọ́dọ̀ ẹ̀ yẹn, ó lè ní nǹkan tó lè fi blackmail wọn. Kò tiẹ̀ ní ìdá ti pa wọn torí ó mọ̀ pé gbogbo ojú wà lára wọn. Á ti ní nǹkan tó máa fi wọ́n fẹ́ trend ni. Ẹ̀yin èèyàn lẹ́yìn tí ẹ kì í mọ news àná, èmi mọ̀ pé kò bá ó kàn fẹ́ fi kinní yẹn trend ní kẹ́. Ó ti pẹ́ tẹ́ tí ń dárúkọ wọn, ẹ tún ti gbàgbé wọn. Ó yá, ẹ dárúkọ wọn, ẹ jẹ́ kán trend, ẹ jẹ́ kó rí wọn ta. That is just it. That is what I feel o.
Ìgbà tí mo rí post yẹn, mi tiẹ̀ share ẹ̀, torí mo mọ̀ pé he's coming back to explain himself. At the end of the day, kí gbogbo kí lẹ wá, ẹ̀yin lẹ máa worry lórí social media. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó yẹ ká ti mọ̀ níbi tó wà, pé kò sí nǹkan kan láàrin àwọn people ẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. That is that for that. Ṣe rí ọ̀rọ̀ Alábìkẹ́ àti gbogbo nǹkan tó gbé ẹ̀ rí lọ́wọ́ Àǹtí Ṣọlá pé I will do that in another video, but ẹ jẹ́ a bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Auto Bola. Ah, wàhálà wà ní ayé yìí, ẹ̀yin èèyàn mi. Wàhálà be like kíni, be like jingle bell. Èèyàn tó bá ń wá wàhálà nílé ayé tí ò bá rí, kó lọ gbé pẹ̀lú Auto Bola. Èèyàn tó bá ń wá wàhálà nílé ayé yìí tó ò bá rí, kó lọ gbé pẹ̀lú Auto Bola. Ṣe rí ibi tí mo wà yìí mi ò adúpẹ́ pé àti rọ́mọ tó sọnù. I don't know what to feel. I don't know which one is the truth. I don't know who is lying. I don't know what is right to believe. Ìgbà tí mo wo fídíò Yẹ̀wé, Yẹ̀wé sọ pé Ghana l'Auto Bola wà, kò sí ní Canada. We have not gotten any confirmation. Ṣó yé yín sìn? But to me, I think she's in Canada. But if Yẹ̀wé sọ pé àwọn èèyàn kan sọ pé wọ́n rí ní Ghana, kò lọ Canada, ó máa ní nǹkan tó ń rí. Ọ̀tí tí Auto Bola bá wá prove ẹ̀, torí látijọ́ tó ti dé hòtẹ́ẹ̀lì láti rí tó ti ń ṣe show àti rí ń ta ṣe ti understand this thing? So until tó bá wá prove ẹ̀. Number two tó jẹ́ bàbá ń bari ẹ̀ tí mo gbọ́ lọ́dọ̀ àwọn amẹ̀bọ̀, èmi gan rò pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Tí mo gbọ́ lọ́dọ̀ àwọn amẹ̀bọ̀, mo rò pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní both Auto Bola àti ọmọ ẹ̀, wọ́n fẹ́ trend ni, pé ọmọ yẹn ò sọnù, kò sá lọ, ọjọ́ plan ẹ̀ ni. Ẹ wo, ẹ má come for me o. Èmi kọ́ ni ẹ ní problem pẹ̀lú o. Torí èmi gan, wọ́n ní if you ask me na who I go ask? Oríṣiríṣi nǹkan ló ti jáde níbí báyìí. I don't even know which one is true or which one to believe. Tó bá wo kinní yìí dáadáa, èmi jẹ́ ọ̀kan tó yẹ pé màá gbé sọ́tún, màá gbé sósì. Kò fẹ́ẹ̀ sí rọ́nù nǹkan tó sọ. Mi ò sọ pé òótọ́ ni o. Àárín méjì mo wà o. It can be true, it can be false. Àwọn tí nǹkan ṣe nìkan ló mọ òótọ́. Wọ́n ní ọmọ yẹn ò sá lọ, wípé wọ́n jọ plan ẹni, àtìyá àtọmọ ló jọ plan ẹ̀. Mo tún jókòó pé ìbò la tún já sí ìbá ìtorí ọlọ. Tẹ bá dẹ̀ wo gbogbo sakọ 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 sakọ, ẹ máa rí i pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Ẹ̀yin èèyàn mi, ó fẹsẹ̀ méjì tìró gàtẹ́gàtẹ́. I should not even be stressing myself. Ṣé rí ọ̀rọ̀ ọmọ kékeré, ó máa ń kan mí lómi inú. If anything happen to a child, tẹ bá wo orí post VDM, ọ̀rọ̀ ọmọ kékeré kan tó sọ pé kú yẹn, ọmọ 2 years old tó ń nà pa yẹn, ara mi ń gbọ̀n ni. Ọ̀rọ̀ ọmọ kékeré mi kì í fi ń ṣeré. Ò bá ìjọ ọmọ mi, ò bá ìjọ ọmọ èèyàn, I don't play with children. I just feel like they are too innocent. Wọ́n wá ní àtọ́ Auto Bola ló mọ̀ọ́mọ̀ jẹ́ kọ́mọ yẹn lọ kán lè fi trend. Èmi ò mọ̀, wọ́n ní ní o, ẹ má come for me o. The third one ni pé Auto Bola jáde, ó ṣe fídíò, ó lóun ti dé Canada. Ó ní èmi tẹ̀ kọ́kọ́ rò, torí èmi jiyàn ẹ̀ pé bó ṣe wà yẹn, àwọn kan wà ìgbà tọmọ yẹn táwọn wọ ọmọ yẹn, àwọn kan wà tèmi sọ tí mo sọ pé number one, ọmọ tó sá kúrò nílé tó gbọ̀nà Canada lọ, ibo ló fẹ́ dé sí? Because to me, I thought Auto Bola is renting. Ṣó yé yín wípé ó ń rent ilé ni, wípé for her to be that long in Nigeria, ó ti wà Nigeria, is it not April if I'm not right, or May, tó ti kọ́kọ́ lọ jà ní airport ńgbà yẹn tá a fi mọ̀ pé ó wà Nàìjíríà, bá má mọ̀ gan pé ó wà Nàìjíríà. Gbogbo for somebody to leave her house and go to Nigeria like that, àwa ti rò pé bí oṣù kan péré ló máa lò Naija tó máa padà. You understand báwa ṣe máa ń lọ Naija lọ ṣe vacation, you understand that kind of thing.
But this woman stayed there over and over and over. Àwọn èèyàn kan tẹ̀ gbẹ́rú mọ̀ pé wọ́n ti deport ẹ̀. We don't know how true that is. She said they did not deport her and she came for a lot of things. Then I thought leaving Canada, leaving for Nigeria that long, that means she has disposed a lot of things. Pé tó bá tiẹ̀ máa débẹ̀, wàá gba furnished house. Should you understand this thing? I didn't know that she actually left her luggage for months. Tó jẹ́ pé you have to be paying your rent every month. You didn't pay your rent for months with your properties inside somebody's house. Oh, there's no rent. Oh, they lọ Naija. Oh, they send owó sí wọn. Oníkọ́ ní sùúrù fún ẹ. Which part of ìlú òyìnbó ló máa ń ṣe? Torí ẹ̀ mo sọ pé àwọn tó sọ pé ìwà àtọmọ yẹn jọ plan ẹ̀, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjì tìró gàtẹ́gàtẹ́. Mo tún gbọ́ mi kan tó sọ pé ọmọ yẹn ó fẹ́ fi ọmọ yẹn scam àwọn èèyàn ni. Like, no, I don't know what to believe. I honestly don't know what to believe. Now you came out pé wọ́n ti kẹ́rù yín lọ sínú storage. Your house is locked. You are living in an hotel. Definitely you need money for you to be able to pay your rent, pay the bills, and move back and get your properties back. You understand? How are you planning? Because a tún gbọ́ pé wọ́n dá owó ticket fún ẹni láti lọ Canada. Oh God, this is just too messy. Even for me, ẹlẹ́yà tẹ́mù tó jẹ́ pé kò sí nǹkan tí mi lè analyse. This is too messy, even for me. Even for me. But bó bá ṣe gbà la ṣe máa sọ. So, number one, there are so many questions. Sherry, I'm skipping because orí mi ò lè gbé a lot of things. You have not even tell us what your daughter told you that happened. Tó bá yẹ pé ọmọ yẹn sá lọ ní tòótọ́ ni. Because all of a sudden you are kumbaya, kumbaya now. You are buying things from her from France. You are, you know, she did not make her hair. She has been up and going. All of a sudden, like all those things. Do you know I was tearing up for your daughter? All those things that you made us went through, because my mind, we were calling this and calling that, and I was telling people, can you please help us locate this person? Kiniko, kiniko. Sending our numbers to people that can track it. Now it's all kumbaye. Like none of that happened 2 weeks ago. Like none of that happened. So that chapter, pé ọmọ yẹn sá lọ, we don't deserve any explanation of what happened exactly. Okay, ká gbé yẹn tì pé family problem yín ni, kò sí nǹkan tó kàn wá. Èmi gan ti máa lẹ́yìn sí báyìí láti máa mind the business mi. Number two, are you stuck? Because how long can you keep renting that hotel? Owó ló ń ná o. I want to ask people, please, do you really think Auto Bola is broke? Because when she first of all came to Nigeria, hotel, wow, okay, naira. At the same time, when she went back to Canada, hotel ló tún dé sí. And we saw the way she was preparing and doing this and doing that in Nigeria. Do you really think Auto Bola is broke? On your credit card, you know? Of course. Do you need help with your rent? Are you stuck? And number two, someone told me something. My car right of me for you later. Kì í ṣe ń sìn. A lot is going on in my head. Like, was your daughter actually planning to leave? But ìgbà tó wá dé Canada, ó wá rí pé wọ́n ti tilẹ̀kùn lé òun, ò ní access ẹrù mọ́. Bóyá ọmọ yẹn plan láti lọ Canada, láti lọ kó ẹrù ẹ̀, láti sá lọ ni. Ó ti wá rí pé wọ́n ti tilẹ̀kùn mọ́ ẹrù yẹn, kò lè kó. So nísìnyí tó bá gbẹrù yẹn jáde, hope that does not mean that your daughter is still going to pack her load and run away, because we are just, there's so many things going on. So many things I just can't. Ọlọ́run. Ṣé ń ṣe pé torí pé ọmọ yẹn ò rẹ́rù ẹ̀ kó Ló ṣe dúró díẹ̀ pé kó dé kó wá bóun gbẹrù. By the time tó bá ti release property yín fún yín, ọmọ yẹn máa wá kẹ́rù ẹ̀, ó máa wá ṣẹ̀ wá sá lọ. Because you can't just tell us that, okay, you that came outside to cry out that Nigeria government will save your daughter, wọ́n ti kidnap ọmọ ìwọ náà ló tún. All of a sudden, everything is back to normal. Is everything really back to normal with that girl? It's not about buying shampoo for her or bubble bath soap. It's about, did she need to go to therapy? Is she still going to japa from you? But she was just staying because she cannot access her properties. What exactly? What did she tell you? All of the fuck up credit score, eh? With the way you ask, a lot is going on. I think I need a break. Màá tún show yẹn ṣe. Ṣé understand? I have a lot that I want to say, but I just don't know how to say it. I have a lot. A lot is going on in my head right now concerning this family. This look like a dysfunctional family. And now there's a child involved. I want to help, but at this point, you people are putting, I don't know. There's so many things to consider. Like, is it a joke? Are you joking with us? Is this real? Is something happening? Is something not happening? You understand? Ẹ wọ́n á fihàn sínú spiral. Ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́ bá feel about this video. Ẹ jẹ́ máa lọ. Màá tún padà wá, màá tún wá ṣe é dáadáa because right now, I have a lot of questions. I have a lot of questions. Kò jẹ́ bó ṣe jẹ́ yẹn. God bless you.